BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ọwọ́jà ẹ̀rín ìkànnì yìí bá tún fẹ́ dé. Ọdọ ọdún bí àdìrẹ́bí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín pé ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ń fún yín ní kókó orí rẹ̀ ká tó wọnú ẹ̀ lọ lónìí sàn-án. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àjọ SERAP ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tanná wádìí àwọn nǹkan kan ní àwọn ẹ̀ka kan tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni ọ̀rọ̀ yìí kàn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ ní o ti àwọn ẹgbẹ́ òṣèlú ADC, làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn àti PDP. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ ti mú ọjọ́ tí wọ́n yóò máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀? Ọjọ́ wo ni wọ́n mú? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti gbóṣùbà káre fún ẹgbẹ́ tó kún o nípa ti kíni, kí ló ṣe gangan tí wọ́n fi ń gbóṣùbà káre fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gumi ti padà sọ̀rọ̀ o. Kí ni Gumi sọ? Ó ní ẹ wò ó, ìdáhùn ohun kan ohun tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdáhùn yẹn gangan la nílò, a ò nílò àwọn nǹkan wọ̀nyí. Kí ni àwọn nǹkan tí a nílò? Ẹ máa gbọ́ lẹ́nu Gumi ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Ọba Rasheed Ládọjà ni wọ́n ti gbéná wojú Fáyọ̀ṣe o lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ nípa ti oyè Olúbàdàn. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn Fúlàní wọ́n ti ń pariwo ní pé Fúlàní mẹ́ta ló ti di àwátì, àwọn màálù àwọn ni wọ́n ti ṣekú pa. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ìrora dé bá wọn. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀gá àgbà Ibrahima tí wọ́n pa ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní wọ́n ti rí ọwọ́ tó èèyàn kan tó lọ́wọ́ sí ikú rẹ̀ o. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, káwa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan tú palẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn Ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan wọn nípa ti ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe fún ètò ààbò oúnjẹ àti ìrànlọ́wọ́ oúnjẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí yóò máa rí sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ 12 oṣù karùn-ún oṣù kẹrin ọdún tí a wà yìí lójú òpó ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ayẹyẹ ìbúrawọlé fún ìgbìmọ̀ yìí ni ó wáyé ní ìlú Àbújá ní ìbámu ìgbìyànjú láti rí i pé ohun tó ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ oúnjẹ ètò yẹn gangan ní àwọn gbìnàyà lójú ẹsẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú, Muhammed Ali Pate, òun ni ó rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọ̀nyí, ẹ kọjú àfojúsùn yín o lórí bí àṣeyọrí yóò ṣe dé bá gbogbo nǹkan tí a là kalẹ̀ yìí, tí àwọn ará ìlú yóò sì mọ ipa rẹ̀ ní ọ̀nà tó dára. Wọ́n ní ìgbìmọ̀ yìí ni yóò máa rí sí kí gbogbo àwọn nǹkan kó máa lọ déédéé nípa ti ọ̀rọ̀ oúnjẹ àti mímú ìgbé ayé tó dára bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ sí iwájú, wọ́n ní eléyìí gan ó tún lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúrẹ̀mí Tinubu, látàrí bó ṣe sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ àti ohun tí ń ṣara lóore fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀ sí iwájú, wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fẹ́ rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe kí ni wọ́n mọ èyí yàtọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìpínlẹ̀ Borno ni wọn yóò máa ti gbìyànjú ètò yìí nínú oṣù tí a wà yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Àjọ SERAP, àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pa á láṣẹ fún gbogbo àwọn alákòóso fún ètò ìkànsí ara ẹni, ìyẹn Bọ̀sún Tìjání, àti àwọn ènìyàn tí wọ́n rí sí àjọ tó ń rí sí ètò ìkànsí ara ẹni lórílẹ̀-èdè Nàìjíríà, yìí pé kí wọ́n wá ṣe àlàyé o bí wọ́n ṣe ná owó kan tó lọ bí ₦2.9 billion, èyí tí wọ́n sọ pé ó di àwátì àbí wọ́n kó síbì kan tó yẹ kí wọ́n kó sí. Àjọ SERAP náà ti wá ké sí ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Lateef Fagbemi, àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu wípé ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ owó yìí o, owó náà gbọ́dọ̀ pòórá bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ mọbi tí yóò wọlé sí. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe adarí àjọ SERAP, Kọ́láwọlé Olúwadáre, ṣe ti fi léde nínú ẹ̀sùn èyí tó fi kan àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ yìí kàn wípé àjọ SERAP wọ́n ti polongo yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹnikẹ́ni tí gbá ìwà náà bá ṣí mọ́ lórí, wọ́n gbọ́dọ̀ fi imú rẹ̀ káta òfin ni o, nítorí àwọn wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tí ó gbọ́dọ̀ rí sí ọ̀rọ̀ òtítọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé ìjọba, ó dọwọ́ yín o, ọ̀rọ̀ owó yìí kò gbọ́dọ̀ lọ́bẹ̀ o, àfẹ́mọ̀bí tí ó wọlẹ̀ sí. Àjọ SERAP wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tanná wádìí ibi tí owó náà wọlẹ̀ sí lẹ́ka tí àjọ tó ń rí sí ètò ìkànsí ara ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o lórí ọ̀rọ̀ ti ẹgbẹ́ òṣèlú APC, ADC àti PDP. APC àti PDP àti ADC, ó ti wá di wípé ọ̀rọ̀ àwọn méjì ti wà ní ilé ẹjọ́ o. ADC ní ọ̀rọ̀ kan báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé látàrí làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, ADC ẹnu ní àgò àti PDP lásìkò yìí, ọ̀rọ̀ ti dé ilé ẹjọ́ o. Wọ́n ti sọ dímọ̀ pé alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú ADC, David Mark, ni wọ́n ti sọ dímọ̀ pé òun ni ó máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ àwọn igun ti gómìnà Ẹ̀rọ Ṣèyí Mákindé látinú ẹgbẹ́ òṣèlú PDP ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, gẹ́gẹ́ bí ẹjọ́ náà ṣe ti ń lọ ní apá àbẹ̀yẹn. Ẹ má gbàgbé wípé làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP òun ló sì wà nílẹ̀ o, tó sì wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ dímọ̀ pé igun ti ẹgbẹ́ òṣèlú PDP tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti lọ sí ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà, David Mark ti sọ dímọ̀ pé àní a fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà fẹ́ yọrí sí, àwa lè máa lóhun táwọn kojú nínú ẹgbẹ́ òṣèlú tiwa, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP igun tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, a gbọ́dọ̀ mọ ibi tí gbogbo ẹ̀ yóò yọrí sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹjọ́ yìí kò tí ì tán o, kò sì lè tán àfi tí àwọn bá rí yanjú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà, ọ̀rọ̀ tí ADC náà, wọ́n ti sún yẹn síwájú. Gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó mà ti ń sọ̀rọ̀, ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa gbígbé òṣùbà káre fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń ṣe ní kíákíá lórí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí, tí wọ́n sì ṣe àpèjúwe bí wọ́n ṣe ń fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan gbogbo àwọn ènìyàn tí wọ́n ti lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí, wípé à èyí tẹ̀ ń ṣe yìí ó dá púpọ̀ púpọ̀ àti oríṣẹ́ yín lẹ́ka ti ìwà gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí. Ọ̀rọ̀ orí yìí ni wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbẹ̀ ni ó ti fi léde wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń ṣe bẹbẹ ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látàrí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ń kan gbogbo àwọn tó ti lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n gbé òṣùbà káre fún ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ó wípé ẹ wò ó, ìbáṣepọ̀ yín pẹ̀lú wa ó ń dán mọ́ránmọ́rán, a sì ń rí wípé ẹ ti ń wá ojútùú sí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí àtòhun tó fi ara pẹ́ ìwà ọ̀daràn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣe ìtẹ́wọ́gbà rẹ̀, ẹ sì máa ṣe lọ títí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yóò fi tán nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Donald Trump àti ìṣèjọba rẹ̀ ni wọ́n ń ṣe eléyìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, inú ìwé ìròyìn Vanguard mo ti ka ròyìn yẹn tán. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn ní o. Lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ni wọ́n ti gbóṣùbà káre fún ìlànà ètò ọlọ́pàá àti àpẹẹrẹ rere èyí tí wọ́n ti fi lélẹ̀ láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá, pàápàá jùlọ lásìkò ìṣèjọba ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá àná, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó kọ́kọ́ gbé òṣùbà káre fún Ẹgbẹ́tókun níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ayẹyẹ kan láti sọ ọ́ dímọ̀ pé ó ti ṣe dáadáa lẹ́nu iṣẹ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ ọ́ dímọ̀ pé àwọn kóra wọn jọ pọ̀ lónìí láti ṣe ohun tí ó dùn tó dùn mọ́ni púpọ̀ púpọ̀ nípa ti àwọn ìwà kan tí Káyọ̀dé Ẹgbẹ́tókun ti fi hàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ti fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ di mímọ̀ wípé ẹ wò ó, nǹkan tí ẹnì yìí ṣe. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ ọ́ di mímọ̀ wípé nǹkan tí ẹnì yìí ṣe lásìkò tó wà ní ẹnu iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kì máa ń ṣe kékeré. Wọ́n ti fi àwọn àpẹẹrẹ kan lélẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ èyí tó wú wa lórí wípé ìpínlẹ̀ Ògùn ni Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun wọ́n ti ṣẹ̀ wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi ayẹyẹ náà, tí wọ́n sì sọ di mímọ̀ wípé àwọn fẹ́ rọ àwọn ará ìlú wípé ẹ wò ó, ẹ mú ohun tó nítumọ̀, ẹ mú dìmú o nínú ìgbésí ayé tí Káyọ̀dé Ẹgbẹ́tókun ti gbé ṣe nígbà tó wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀ ẹ̀já lọ sí òkè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, ìròyìn wà ńlẹ̀ o, a máa ṣe láwẹ́láwẹ́ fún yín. Ẹ pé ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn.
Ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ìròyìn tí ọpọ́n súnkàn òun náà ló ní ṣe pẹ̀lú ẹnìkan tó jó lórí ẹ̀sìn Islam, Sheikh Gumi. Òun ló ti sọ di mímọ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n tọ́nà wádìí, ṣe iṣẹ́ ìwádìí lórí ìkọlù àti òkè wá tí àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ó tó gẹ́ o, a ò fẹ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn mọ́. Ohun tí a fẹ́ òun náà ni wípé kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Gẹ́gẹ́ bí Gumi ṣe fi ọ̀rọ̀ yìí léde níbi ọ̀rọ̀ kan tó fi sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ní ọjọ́ Àìkú Sunday àná, níbẹ̀ ni yóò ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan èyí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé ní ìlú Túndúnbírí ní Nasarawa, Sokoto àti àwọn agbègbè kan níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn ará ìlú láti òkè wá, wípé èyí tí ó wá láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ni kò jẹ́ ìtẹ́wọ́gbà o, kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa sá fún àwọn agbésùmọ̀mí ká tó máa kó sọ́wọ́ àwọn èèyàn tiwa. Gẹ́gẹ́ bí Gumi ṣe ti sọ di mímọ̀ wípé àṣìṣe àwọn ọmọ ológun wọ̀nyí, ẹ ti rí ohun tó dálẹ̀ báyìí, ó ti ṣe ìpalára fún àwọn ará ìlú. A nílò kẹ́ fún wa ní ìdáhùn lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan, a ò fẹ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn mọ́. Gẹ́gẹ́ bí Gumi ṣe ti sọ di mímọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù àtòkèwá tó wá láti ọ̀dọ̀ àwọn ènìyàn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Babagana Zulum, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn náà ó ṣàbẹ̀wò sí ọjà èyí tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn yóò ṣe ohun tí ó tọ́ lórí ọ̀rọ̀ yìí, tó sì ṣe àpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí ó gba ìpàdé pàjáwìrì. Gẹ́gẹ́ bó ṣe fi ojú ara rí gbogbo àwọn nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ yìí, olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Yobe lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Abdulsalam Dahiru, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ di mímọ̀ pé gbogbo ohun tó bá yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ yìí ni àwọn yóò ṣe. Gumi ti ránṣẹ́ sí wọn o ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwọ́ iwájú. Ó dìbò, ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Ọba Rashidi Ládọjà àti Fáyọ̀ṣe. Ẹ wá gbọ́ ọ, ní àná òde yìí ní gómìnà kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, òun ni ó ti sọ àwọn ọ̀rọ̀ kan pé wọ́n dàbí pé wọ́n ń gbìyànjú láti yọ Ọba Rashidi Ládọjà kúrò ní ipò Olúbàdàn. Nínú ọ̀rọ̀ kan èyí tí ó ti ń jà rìnrìn ló wá mú kí ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Olúbàdàn ti ìlú Ìbàdàn wá jáde fún ẹni yìí láti ṣe àpèjúwe irúfẹ́ ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀, èyí tí kò ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbẹ̀ ni ó ti kọ wípé wọ́n fẹ́ yọ Ọba Rashidi Ládọjà kúrò ní ipò Olúbàdàn ní o, gẹ́gẹ́ bí àwọn kankan ṣe ń wáyé ní ìlú Ìbàdàn, tí ó sì sọ di mímọ̀ pé àwọn ohun tí ó fà á rèé tí àwọn olóyè kan àbí àwọn èèyàn tó fẹ́ fi ń jẹ ọba tuntun ní ìlú Ìbàdàn fi di àwátì lásìkò tó yẹ kí wọ́n fún wọn ní ẹyẹ kó gbé adé lé wọn lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá jáde láti wá sọ̀rọ̀ náà láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí, Dọ̀tun Oyèládé, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n dání ni, ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ní o, kò sóhun tó jọ ọ́ wípé àwọn fẹ́ gbìyànjú láti yọ ẹnikẹ́ni kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọba ní ìlú Ìbàdàn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o.
Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti ń di àwátì o, wọ́n sì ti ń pa àwọn màálù wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àsìkò yìí wípé ẹ̀ka tí àwọn ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau, Miyetti Cattle Breeders Association, ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o, tí wọ́n sì fi ń sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ibi tí à ń lọ òun la fẹ́ sọ yìí, àwọn èèyàn wa wọ́n ti di àwátì o, kódà àwọn màálù wa márùn-ún ni wọ́n ti pa lójijì. Ẹni tí ń ṣe alága fún àjọ MACBAN, ẹgbẹ́ MACBAN, Ibrahim Yusuf Babayo, ló fi yí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde ní ìlú Jos ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a lè máa tẹ̀síwájú mọ́ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí nípa ti àwọn màálù wa àti àwọn bí wọ́n ṣe ń kọlu àwọn ènìyàn wa tí wọ́n jẹ́ Fúlàní, gẹ́gẹ́ bó ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àìpẹ́ yìí wípé àsìkò ti tó, àwọn ti fi tó gbogbo àwọn àjọ elétò ààbò létí, ṣùgbọ́n àwọn ò tí ì rí nǹkan kan. Ó ṣe àpèjúwe àwọn nǹkan wọ̀nyí bí ìkọlù tí wọ́n kọlù àwọn ní ìpínlẹ̀ Plateau gẹ́gẹ́ bí èyí tí ó ń dúnkokò mọ́ iṣẹ́ àwọn àti okòwò àwọn, tí wọ́n sì pagi ìkìlọ̀ wípé tí wọ́n bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí ní kíákíá, àwọn yóò ṣe kíni, àwọn ò ní tẹ̀sẹ̀ dúró láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lápá ọ̀dọ̀ ti àwọn Fúlàní. Àwọn ni wọ́n ń sọ eléyìí di mímọ̀. Wọn ní gbogbo ìgbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn ni kò jẹ́ àṣeyọrí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ nípa ti àwọn Fúlàní. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gá àwọn ọmọ ológun tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ ọmọ kékeré, ọmọ ọdún 15 ní ìpínlẹ̀ Borno, wípé òun náà lọ́wọ́ sí ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Borno tó gba ẹ̀mí lẹ́nu ọ̀gá àgbà àwọn ọmọ ológun àti àwọn mẹ́ta tí wọ́n jẹ́ ọmọ ológun. Wọ́n ní ẹni yìí lórúkọ yẹn Tìjání ni wọ́n rí mú ní ọjọ́ Àìkú Sunday nígbà tí ó ń rìn lọ láti lọ ra oúnjẹ fún àwọn ènìyàn rẹ̀ tí wọ́n wà nínú igbó. Wọn nínú fọ́nrán kan yìí tí iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n fi léde ni wọ́n ti rí Tìjání yìí tí wọ́n sì dá jókòó, tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì sọ dímọ̀ pé ó dà pé òun náà ó ní ọwọ́ sí ìkọlù tó wáyé tó gba ẹ̀mí lẹ́nu ọ̀gá àwọn ọmọ ológun Brahima ní ìpínlẹ̀ Borno. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀nàjà, sọ di mímọ̀ pé ọ̀gá àgbà yìí àti àwọn mẹ́ta mìíràn ni wọ́n ṣekú pa níbi ìkọlù náà tó wáyé ní ìjọba ìbílẹ̀ Kágà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé ẹ jẹ́ kí a ṣe àgbékalẹ̀ ohun tí yóò dàbí ibùdó tá a máa kóúnjẹ sí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú, láti lè rí pé ọ̀rọ̀ ebi ó ṣe bẹ́ẹ̀ ó yanjú nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àjọ SERAP wọ́n ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpèsè rẹ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ní ẹ̀ka ètò ìkànsí ara ẹni, ẹ gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ bá wa tanná wádìí owó tó sọ pé ó di àwátì, 2.9 billion. A gbọ́dọ̀ ṣe àwárí owó náà. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP, ADC lásìgbò tí wọ́n sì ń tẹ̀síwájú, ó dà pé wọ́n fẹ́ foríkorí báyìí láti jọ rìnrìn àjò yẹn. Kí lẹ rí sí ìrìn àjò wọn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó ń gbóṣùbà káre fún orílẹ̀-èdè Nàìjíríà o, látàrí bí wọ́n ṣe mú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lókùnkúndùn tí wọ́n fi wọ́n jófin lójú ẹsẹ̀ lásìkò yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ ààrẹ Donald Trump? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ tó dùn nípa Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa rẹ̀ àti àwọn nǹkan tó ti gbé ṣe lẹ́ka ètò ààbò. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gumi ti sọ̀rọ̀ o, ó ní a nílò ìdáhùn, àfẹ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn mọ́ lórí ìkọlù tó wáyé láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ Gumi yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti ọba Rashidi Ládọjà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti tako ọ̀rọ̀ kan èyí tí ẹnìkan sọ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe wípé wọ́n fẹ́ yọ Olúbàdàn.
Olúbàdàn kúrò ní ipò. Wọn ni kò sóhun tó jọ o, àhesọ ọ̀rọ̀ lélẹ́yìí. Kí lẹ rí sọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní àwọn Fúlàní wọ́n di àwátì, màálù wọn bíi márùn-ún ni wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ṣé kìí ṣe pé àsìkò ẹ̀san ló dé bá wọn báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní wọ́n ti rí ọwọ́ tó ènìyàn kan, ọmọ ọdún 15, tó jẹ́ wípé ó ṣeé ṣe kó wà lára àwọn èèyàn tó lọ kọlu ibi tí wọ́n ti ṣekú pa ọ̀gá àwọn ọmọ ológun wọ̀nyí. Kí lẹ rí sí? Gbogbo ẹ̀ láǹfààní láti bá wa dá sí lábẹ́ comment section. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe ò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àmì fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala ti ìròyìn eré ìdárayá láwa yìí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe, ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a máa ń sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ó yá o, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Victor Osimhen ó ti súnmọ́ ìpele àti padà sí orí pápá. Kódà wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, ó yẹ kí agbábọ́ọ̀lù yìí wà ní ìkàlẹ̀. Ọ̀rọ̀ kan tó wá dá lórí Victor Osimhen ni wípé àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Turkey ni wọ́n ti sọ dímọ̀ pé àìsí Victor Osimhen lé ó ti ń mú ìpalára bá líìgì àwọn ní orílẹ̀-èdè Turkey. Kódà ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wọn tí ì dábí ẹdun rọ̀ bí òwe mọ́ látàrí ìfarapa èyí tí ó dé bá ẹni tí ń ṣe Victor Osimhen. Wọ́n ní bí kò ṣe sílẹ̀ yìí, oríṣiríṣi àwọn ìṣòro ni wọ́n ń kojú láti rí pé àwọn ń ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan kan, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì wà lókè téńté ti ìdíje líìgì náà, ṣùgbọ́n àwọn nǹkan kan sì wà tí ó jẹ́ pé ó kù díẹ̀ káàtó látàrí pé Victor Osimhen ò sí nílé ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ń wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú bí ẹnìkan ṣe ń sọ di mímọ̀ wípé ó ti fi ìtàn balẹ̀ obìnrin àkọ́kọ́ tí yóò máa ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tí ó máa kó wọn sòdí nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Germany. Marie-Louise Eta lórúkọ rẹ̀. Wọ́n ní ó fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin lórílẹ̀‐èdè Germany. Gẹ́gẹ́ bó ṣe fi ìtàn yẹn balẹ̀ lọ́ fi wá sọ dímọ̀ pé bó ṣe máa ṣe rèé fún ìparí sáà tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìyà ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ pẹ̀lú àmì ayò 3-1 tí Ediam fi nà án. Ní báyìí, ohun tí ó jẹ́ gbogbo àwọn ènìyàn lógún ni pé a ṣe dáadáa, á dẹ̀ gbìyànjú láti rí i pé òun ṣe dáadáa lẹ́nu iṣẹ́ yìí. Obìnrin àkọ́kọ́ tí yóò máa ṣe kíni, tí yóò máa kó àwọn ọkùnrin sòdí níbi ìdíje líìgì orílẹ̀-èdè márùn-ún tí a ní orílẹ̀-èdè Germany láti rí o níbi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ti ibẹ̀ yẹn. Ó yá, ẹ jẹ́ kí a lọ sí ibi tí ọ̀rọ̀ èyí ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí orílẹ̀-èdè Italy. Wọ́n sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter ni wọ́n ti tún súnmọ́ ìpele àti ṣe kíni àti gba ìdíje Italian Serie A lẹ́yìn tí wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti wá fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Como pẹ̀lú àmì ayò 4-3 ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ẹyọ kọ̀ọ̀kan ni àwọn gbá, eléyìí ni kò fún àwọn láǹfààní láti sún lọ sí òkè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé Inter àwọn ni wọ́n sì ń ṣe kíni, ni wọ́n sì ń sún sókè lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Wọ́n wá látọwọ́ ẹ̀yìn ní o láti wá nà Cesc Fabregas àti ikọ̀ rẹ̀ pẹ̀lú àmì ayò 4-3. Inter ni àwọn tí wọ́n ń sọ lọ́wọ́ lásìkò yìí. Ẹ já kúrò níbẹ̀, ẹ já lọ sí ibi tí àwọn ọ̀rọ̀.
Kan tí ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ti Barcelona. Wọ́n ní àjọ UEFA ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti ní kí adarí ayò István Kovacic ní pé kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ sinmi fún ìparí sáà tí a wà yìí, látàrí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Atletico Madrid ní ọ̀sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí ló ti fa ariwo, tí wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ àjọ UEFA láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n wá gbé yìí, òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, pẹ̀lú èyí tó ṣe lọ́jọ́ sí yìí, wọ́n ti ní pé kó lọ sinmi fún ìgbà tó kù níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ di orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi tí ọ̀rọ̀ ti ń kan àwọn tí Pep Guardiola. Pep Guardiola ló ti ń sọ di mímọ̀ pé ṣe rí ohun tó fàárẹ̀ o tá a fi ń jáwé olúborí lásìkò yìí, nígbà tí ó fẹ́ tẹnubọ epo tá a máa sọ̀rọ̀ nípa ìdíje EPL. Pep Guardiola ló ti sọ di mímọ̀ pé àwọn mọ ohun tí àwọn lè lẹ́yìn tí àwọn na Arsenal níbi ìdíje Carabao Cup, àwọn na Liverpool ní ìpele quarter final ti FA Cup, àwọn tó na Chelsea ní ọjọ́ àìkú Sunday. Pep Guardiola ló ti wá sọ dímọ̀ pé báwọn ṣe máa ń ṣe nìyẹn o, láti rí i pé àwọn parí dáadáa ní ìparí sáà tí ó ń lọ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ṣe sọ dímọ̀ pé àwọn ò kí ń sùn wọn, tó bá ti di wípé sáà ti fẹ́ parí báyìí ni agbára àwọn máa ń le sí láti rí i pé àwọn jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Rooney. Rooney ni ó ti ń sọ kankan nípa ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Manchester City àti Arsenal ni yóò ṣe kíni, ni yóò sọ bí nǹkan ṣe rí nípa ti ife ẹ̀yẹ English Premier League. Rooney òun ló sọ ilé ìdímọ̀ pé iṣẹ́ rí ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin àwọn méjèèjì ni yóò máa sọ bí nǹkan ṣe máa rí nípa ti ìdíje EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ yìí léde pẹ̀lú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ bó bá ṣe ń lọ sí oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Ọ̀yá, ẹ jẹ́ ká máa fìyẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti má pọ̀tù ètò yìí wá sétí wọ̀nyí. Àwa láwọn ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.